Akéwì Òdodo ńlá fojú kàn yìí o. Olórúkọ tí ò ṣe bá bínú, gbajúgbajà akéwì tó lórúkọ tó mọ̀nìyàn. Mo ní mi má ní ṣe kífèwé rẹpẹtẹ lónìí, ó tó bẹ́ẹ̀, ó tún jù bẹ́ẹ̀ lọ ni. Òní lọ́jọ́ bí bàbá tèmi, bí n bá ní dánilọ́lá wà láì, ó tó bẹ́ẹ̀, ó tún jù bẹ́ẹ̀. High Chief Ògúnsíwájú Ọlábọ̀dé Francis onísọjọ́ bí lónìí, ẹjẹ́ kí bàbá bàbá tó dúró tọmọ pé kó má lè bàjẹ́. Àwọn tí mo mọ̀ ní bàbá tó tún ju bàbá lọ ní wàláì tàláì. Mo dúpẹ́ gbogbo rẹ tẹ́ ẹ ti ṣe fún Bùkún Akéwì Tòdodo. Lórúkọ Ọlọ́run Ọba, ẹ̀ní mọ́rọ́rì ọmọ kẹ́ ẹ tó lọ, ẹ sàmì kẹ́ ẹ gbé tó àdúrà mi. Mo kí ọ lónìí, bàbá tèmi ní bàbá tèmi rè ọmọ lẹ́mẹ̀yà lẹ́ẹ̀rín ọmọ ọ̀nẹ́kùsù yẹ́pọ̀jù òfun nófun nótò kùsù náà ọmọ òpóbi joyírẹ́ joyírẹ́ ilẹ̀ yìí jẹ nófun obì lè wọlé bàbá yín o. Lóko Ọlọ́run Ọba mẹlẹ́dùmarè, àṣèyí sàmọ́dún ní ká ẹ fi ṣe. Bàbá Ọláyínká ọmọ olóríire, bàbá Ọlálẹ́yẹ ọmọ olóríire, bàbá àánú Olúwapọ̀, bàbá Bíọ́dún gangan, bàbá Ọlákúnlé, bàbá Tìbùkún Akéwì Tòdodo, bàbá Olúwàbí, bàbá àánú Olúwapọ̀, bàbá tí mọ́ọ̀mí gangan ni mò ń ké sí òun, bàbá Dánẹ́ẹ̀lì, ẹ̀ní fojú sunkún ọmọ tẹ́ fi lọ lórí òkè èèpẹ̀. Àṣèyí sàmọ́dún ní ká ẹ fi ṣe. Ẹ bá ń pojú lórí gbogbo sókè.
Àṣeyí sẹ́mi o. Àṣeyí sẹ́mi o. Àṣeyí sẹ́mi o. Àṣeyí sẹ́mi o. Ọlábọ̀dé, ọdún ayọ̀ ló máa ṣe.
Happy birthday to you, sir. Long life and prosperity.
Prosperity.
I love you, Daddy. Ah.